Otasansan Radio and TV.
A mọ̀ tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ́ ẹ̀ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí àtúnmú wá tá a ní ká fi tó yín létí gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, òun náà ni ọ̀rọ̀ gbóǹtarìgì ọ̀kan nínú àwọn òṣèré ilẹ̀ wa, òṣèré sinimá nílẹ̀ Yorùbá, torúkọ rẹ̀ ń jẹ́ Akínwùmí Tajudeen Akínyẹfà, tí gbogbo ayé mọ̀ sí Bàbá Bánkẹ́fà nínú eré sinimá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ bó ṣe ń lọ, ní nǹkan bíi ọ̀sẹ̀ kan sẹ́yìn, ó ní fídíò kan jáde lórí ẹ̀rọ ayélujára níbi tí arákùnrin yìí, Bàbá Bánkẹ́fà, tó ti ń béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà káàkiri àgbáńlá ayé lórí àìsàn rọpárọsẹ̀ tó ń ṣe arákùnrin yìí, ìyẹn Bàbá Bánkẹ́fà. Ohun tá a wá gbọ́ tó jẹ́ bí ìròyìn tuntun tá a ní ká mú wá fún yín nípa ọ̀rọ̀ bàbá yìí, Bàbá Bánkẹ́fà, òun ni pé gbajúgbajà olórin fújì Saheed Òṣùpá ó ti nawọ́ àánú, ó ti nà sí Bàbá Bánkẹ́fà, ó ti fi ₦500,000, ó ti fi ránṣẹ́ sí Bàbá Bánkẹ́fà gẹ́gẹ́ bí owó ìrànwọ́ láti ṣe ìtọ́jú ara rẹ̀ àtàwọn nǹkan míì tó bá ní í ṣe pẹ̀lú bàbá yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí bàbá yìí tó ń sọ̀rọ̀ nínú fídíò tó ṣe jáde, tó ti ń béèrè ìrànlọ́wọ́ owó, ó ní láti bí ìgbà díẹ̀ ó ní àìsàn rọpárọsẹ̀ yìí ló ti ń bọ̀ ń fínra, látàrí bí òun ṣe rí ìjákulẹ̀ pàdé lẹ́yìn tí òun ya eré sinimá kan tóun fẹ́ gbé jáde. Ó lẹ́yìn àsìkò tóun fẹ́ gbé eré sinimá náà jáde lòun bá rí i pé ẹ̀dà sinimá náà, ìyẹn soft copy eré sinimá náà, wípé ó ti kó virus tí kò sí láǹfààní láti rí i padà mọ́ débi pé yóò gbé jáde. Ó ní ìrònú ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó tóun fi ya fídíò yìí, tóun ná lérí fídíò yìí kó tó di pé ó di yíyà, tó sì wá jẹ́ pé òun ṣàdédé òun ò rí mọ́ pé ó ti kó fáírọ́ọ̀sì, àti ibi tóun ti yáwó àti gbogbo dúkìá tóun tà, ó ní ní ó kó rònú bá òun tí àìsàn rọpárọsẹ̀ tó fi wọlé ságọ́ ara òun. Kódà ó ní àtijẹ àtimu ó ló dogun. Kódà ó láwọn ọmọ òun gan pé wọn ò láǹfààní láti tẹ̀síwájú níléèwé wọn mọ́, látàrí pé kò sówó kankan mọ́ tóun lè máa ná lé wọn lórí. Ó ní lòun fi jáde o sórí fídíò láti béèrè ìrànlọ́wọ́. Àwọn èèyàn wá ń bi léèrè wípé ta ni, àwọn wo ló ti pè nínú àwọn tí wọ́n jọ jẹ́ ẹgbẹ́ òṣèré eré sinimá lórí ìta, eré sinimá àtòrí ìtàgé nílẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun ti pè ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń mọ̀ tó ń lè pè wọ́n láwọn wo àwọn wo. Ó lóun ti pè bíi Fúnkẹ́ Akíndélé, òun ti pè Ẹniọlá Badmus, kódà òun ti pè Lizzy Anjorin, ó lóun ti pè Fúnkẹ́ Ẹtì àtàwọn míì àtàwọn míì. Ó ní ṣùgbọ́n òun ò rẹ́ nìkankan lásìkò tóun ya fídíò, tóun ṣe fídíò tí fi ń béèrè ìrànlọ́wọ́ owó yẹn. Kódà ó ní lára àwọn olórin fújì tóun ti pè, ó ní ní Saheed Òṣùpá wà àti Wàsíù Àlàbí Pàsúmà. Ó ní ṣùgbọ́n òun ọ̀rẹ́ nìkankan. Ṣùgbọ́n ohun tá a wá fẹ́ sọ fún yín òun ni pé lẹ́yìn tí fídíò yìí jáde lórí ẹ̀rọ ayélujára tó káàkiri àgbáńlá ayé, ó ní gbajúgbajà olórin fújì Saheed Òṣùpá ló bá pe ọ̀kan nínú àwọn òṣèré orí ìtàgé yìí, òṣèré sinimá yìí, ìyẹn Tèmilọ́lá Ṣóbọ́lá. Ó pè é, òun rí fídíò kan níta, ṣé lóòótọ́ ni? Kí ló ṣẹlẹ̀? Ṣóbọ́lá ó ní lóòótọ́ ni o, wípé àìsàn ń ṣe Bàbá Bánkẹ́fà. Ó ní lójú ẹsẹ̀ Ṣóbọ́lá, ìyẹn Tèmilọ́lá Ṣóbọ́lá, Ó ní lójú ẹsẹ̀ ní Saheed Òṣùpá ló ti fi ₦500,000 ránṣẹ́ sí bàbá Bánkẹ́fà. Ó sì fi kún un wípé inú account number tó jẹ́ ti bàbá Bánkẹ́fà gangan ni Saheed Òṣùpá ló fi owó ràn ló fi ránṣẹ́ sí, léyìí tó jẹ́ pé owó náà ti tẹ bàbá Bánkẹ́fà lọ́wọ́. Ṣe rí i pé àjùmọ̀bí ọ̀kan tàánú, ẹni tá a bá rán sí ni ló ṣe ni lóore.